Ìlọlú, ọmọ ògùn ìbídó, ọmọ ògùn mákẹwá, ọmọ ògùn yànkẹ́nà, ọmọ lífọ́ ẹjíọba, ọmọ lípa òkú tèhútèhú níbẹ̀ ṣe ti yíya ìyá kẹdásà lọ́dásà, ọmọ gbanẹ́jọkẹ́ wò là ní olóró fẹ́ ọlá èé lágbàlá yìí àìjùwà kan ọmọ látọmọ wọ ìlà mọ́ìfì wo màkà èé náà ní o òèlé o gbogbo dédé ẹbí má ṣe dá o.
Ele o koko.
Ee, òèlé o gbogbo dédé ọmọ ṣe dá o.
Ele o koko.
Àyà ẹ ṣe dá o.
Ele o koko.
Wọ́n lẹ́ni o, Ìfẹ́dayọ̀ Francis Akínwùmíjù, ọmọ Yèmídé Mùsù, Ọ̀túnba wọ́ká, ọmọlẹ́wọ̀kùn, ọmọlẹ́wùdẹ, ọmọlẹ́wù wọ̀yíwọ̀yí, ọmọlẹ́wà ìmójúbòmí, ọmọlẹ́wà ìwọ̀nàdé kan o, ló bá wọ̀kàn dídùn àtúwọ̀kàn fífún, àìwọ̀kàn mọ̀nàmọ́ná bí ṣìtọ́ba lóyìnbó. Òèlé o kòkó dédé ẹbí ṣe dá o.
Ele o koko.
Ìfẹ́dayọ̀ Francis Akínwùmíjù, ó dìgbà ó dìgbò ṣe, ọkọ Tèmiládé Akínwùmíjù, wọ́n ní o ibà Samuel Akínwùmíjù, ibà Mẹ́bẹ́ Akíndélé, ibà Simon Akínwùmíjù, ibà Tọ́pẹ́, ibà Akíndélé, òèlé o kòkó dédé ẹbí má ṣe dá o ẹ o.
Ele o koko.
Èèò èlé o kòkó ọdún ayọ̀ ṣe dá o ẹ.
Ele o koko.
Ṣọmọ pé ṣe dá o ẹ.
Ele o koko.
Ìyàbọ̀ má ṣe dá o ẹ.
Ele o koko.
Olúfúnkẹ́ ẹ̀mẹ̀sán o.
Ele o koko.
Àkìṣọlá ṣe dá o ẹ.
Ele o koko.
Akíndèjì ó ṣe dá o ẹ o.
Ele o
Ọláyẹmí àti Gbọ́lága.
Ele o koko.
Ṣeun àti Ṣẹ́gun.
Ele o koko.
Àmúwá ṣe dá o ẹ o.
Ele o koko.
Ee, àkànyẹ wò lá ní o mọ̀ lọ́bùn.
Ekagbọ́ àkànyẹ.
Èèkà gbọ́ àkànyẹ wò lá ní o mọ̀ lọ́bùn. Ọmọ Yèmídé Mùsùlùmẹ́sì lẹ́jú lẹ́yẹ.
Àkànyẹ.
Wọ́n lá ní o ọmọ àjíkúwé.
Àkànyẹ.
Ọmọ láti bà.
Àkànyẹ.
Ọ̀túnba wọ́ká ọmọ lọ́bùn.
Àkànyẹ.
Àìjùwà kan ọmọ lọ́bùn.
Àkànyẹ.
Ee, ó dìgbò ṣe o, ó dìgbò ṣe o, ó dìgbà wún ẹ̀.
Onígbòṣe o, ee onígbòṣe o.
Ebi bàbá ìlú dà.
Onígbòṣe o, ee onígbòṣe o.
Ọjọ́ kan máa ma jẹ́ kó lọ.
Onígbòṣe o, ee onígbòṣe o.
Ebi bàbá ìlú dà.
Onígbòṣe o, ee onígbòṣe o.
Ó tún dojú ọ̀la.
Onígbòṣe o, ee onígbòṣe o.
Ó tún dá ìnàkó.
Onígbòṣe o.
Kí bẹ́ẹ̀ dẹ́kunlẹ̀